Tá a bá dọjọ́ ọjọ́ á pé, bá a bá dàgbà ìgbà á kò. Olúwagbémiga Adébánjọ, Olúwagbéminíyì, ọjọ́ ìbí rẹ lónìí, 17th of June. Every year you celebrate your year. It's just like a dream when the light was shining in the sky.
Ìgbà tá a gbé láyé ohun àgbẹ̀.
Ọpẹ́ fún Olódùmarè. O ò ní wá kú ní kékeré, o ò ní wá tí ọmọ ọwọ́ yọ sọnù bí ọwọ́. Ayé rẹ ò ní kún fún òfìfo. Igba ọdún ọdún kan ni yóò jẹ́ nínú ayé rẹ. Gbogbo ẹbí àti ará ló ń bá ọ yọ̀, gbogbo ènìyàn pátápátá ló ń bá ọ ṣọpẹ́. True Vision Apostolic Church ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí rẹ̀. Army of Christ Evangelical Drama Music and Drama Ministry. Emmanuel Adéwùnmí, Pastor Adébájò, Olúwagbémiga Raphael, Adégbọlá Tìmíládé, Abọ́sẹ̀dé Adésínà, Dorcas Adétayọ̀, John Abraham, Adémọ́lá Isaac, Mercy, Mr Seun Adébájò. Wọ́n ní kí ọ, bàbá rẹ̀ àti màmá rẹ̀, Mr and Mrs Irinlẹ̀, wọ́n kí ọ kú ayẹyẹ ọjọ́ ìbí pé igba ọdún ọdún kan ni. You will live to fulfill your destiny.